Àgbáyé ló ń dé sétí ìgbọ́ yín láti iléeṣẹ́ BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ TV. Ẹ má gbàgbé pé láǹfààní láti darapọ̀ mọ́ wa láwọn ojú òpó ìkànsíra ẹni wa lójú òpó ti YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ TV. Ẹ gbìyànjú kẹ́ subscribe, kẹ́ dẹ̀ tẹ aago ìránnilétí. Bákan náà lójú òpó ti Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀. Bákan náà lójú òpó ti Instagram, gbàgede ìmọ̀_22. Ẹ láǹfààní láti wá polówó ọjà yín níkànnì BGI TV nípa gbígbé ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tó ń kọjá lójú amóhùnmáwòrán yín. Bákan náà lẹ tún máa láǹfààní láti pàdé àgbà ọ̀jẹ̀ agbóhùnsáfẹ́fẹ́ eléyìí tẹ̀mọ̀, ìyẹn Oríyọmí Hamzat, níkànnì BGI TV lọ́la tàbí ní ọ̀túnla. Ṣùgbọ́n gbogbo bí yóò ṣe lọ náà la ó máa jẹ́ kó dé sétí ìgbọ́ yín. Èmi ní Àánú Olúwapọ̀ Adéọlá. Ṣáájú, ẹ gbọ́ kókó inú ìròyìn náà. Ẹgbẹ́ òṣèlú APC ti ìpínlẹ̀ Èkó ti ní kò ní sí ìkọlù kankan bí Ọ̀ṣínbàjò bá ṣetán láti rí wípé òun náà díje du ipò ààrẹ láti kojú Tinubu. Ilé-ẹjọ́ ló ti gbé owó ìtanràn mílíọ̀nù 5 lórí àṣìlò agbára àwọn ọlọ́pàá. Ọwọ́ ọlọ́pàá ti tẹ ẹni tó ṣekú pa akẹ́kọ̀ọ́ ilé ẹ̀kọ́ UNIJOS tó wà ní ìpele 300 level. Ọmọ oṣù 3 eléyìí tó gbẹ́mìí mì látàrí iná kan eléyìí tó ṣẹ̀yọ ní ìlú Makurdi. Lábala ìròyìn eré ìdárayá, ikọ̀ tí nípa ìfẹsẹ̀wọnsẹ̀ tí AFCON, aláṣẹ Buhari ti sọ̀rọ̀ nípa bí orílẹ̀-èdè Nàìjíríà ṣe na ikọ̀ tí Egypt ní àmì ayò 1-0 nílẹ̀ òkèèrè. Ẹni tó jẹ́ aṣòfin orílẹ̀-èdè Cameroon náà ti ṣekú pa látàrí ìwọ́de eléyìí tó ṣẹlẹ̀ ní orílẹ̀-èdè Anglophone. Wáyé o, ẹ gbọ́ ìròyìn náà lẹ́kùnrẹ́rẹ́. Ẹgbẹ́ òṣèlú All Progressives Congress ti ìpínlẹ̀ Èkó ni wọ́n ti sọ̀rọ̀ pé kò ní sí wàhálà kankan tàbí wẹ́lùkọlù ohun ìkọlù bí igbákejì aláṣẹ orílẹ̀-èdè yìí, ìyẹn Ọ̀jọ̀gbọ́n Yẹmí Ọ̀ṣínbàjò, bá ṣetán láti díje dupò ààrẹ láti tako Tinubu. Ẹgbẹ́ òṣèlú náà ló fi ọ̀rọ̀ yìí léde lánàá ní ìpínlẹ̀ Èkó nígbà tó ń kéde àtìlẹ́yìn wọn fún ẹni tó jẹ́ aṣáájú ẹgbẹ́ òṣèlú náà lápapọ̀, ìyẹn Bọ́lá Tinubu, láti díje dupò ríra tíkẹ́ẹ̀tì ààrẹ lọ́dún 2023, lẹ́yìn tó sì ṣàkàwé ẹ̀ bí ìgbésẹ̀ tí ó ṣe ìtẹ́wọ́gbà. Tinubu ní ọjọ́ Ajé ló ṣe ìpàdé pọ̀ pẹ̀lú aláṣẹ Muhammadu Buhari ní ilégbèé ìjọba tó wà nílùú Àbújá, tó sì fi èròǹgbà rẹ̀ hàn láti díje du ipò ààrẹ. Bákan náà, nígbà tó ń bá àwọn oníròyìn sọ̀rọ̀ lẹ́yìn ìpàdé ọ̀hún ní ilégbèé ìjọba, Tinubu ní òun ṣetán láti tẹ̀lé àti láti wá ọ̀nà eléyìí tó jẹ́ ohun tó wù òun láìsí sí àpèlé àfọ̀bàjẹ́ ńbẹ̀. Ó jẹ́ òótọ́ ọ̀rọ̀ tóun ò sì tí ì ríbi tí wọ́n ti kọ sínú ìwé wípé lórílẹ̀‐èdè kan àfọ̀bàjẹ́ ò lè jọba. Bákan náà ní ẹgbẹ́ òṣèlú APC ti ìpínlẹ̀ Èkó dúró lórí ọ̀rọ̀ wípé ìkéde tí gómìnà tẹ́lẹ̀ rí ní ìpínlẹ̀ Èkó ní òun fẹ́ ṣe, èyí láti díje dupò ààrẹ, jẹ́ ìròyìn tó dùn mọ́ nínú. Bákan náà ni wọ́n fi ọ̀rọ̀ léde pé kò ní sí ìkọlù kankan, yóò jẹ́ ọ̀rọ̀ bíi mọ̀lẹ́bí tí àwọn sì gbàgbọ́ wípé àwọn ò borí ẹ̀ nígbà tí ó ti di wípé igbákejì ààrẹ ò tí ì fi èròǹgbà rẹ̀ hàn láti díje dupò báyìí. Aṣíwájú Bọ́lá Tinubu nìkan náà ni wọ́n ti sọ̀rọ̀ wípé àwọn fẹ́ díje dupò, àmọ́ o bó bá sì di wípé àwọn méjì náà lọ́jọ́ fẹ́ dupò, wọ́n ní kò ní fa wàhálà rárá nítorí ọ̀nà ọ̀tọ̀ọ̀tọ̀ méjì ní tí oníkálukú yóò sì ṣọdẹ rẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀. Adájọ́ Inyang Eden Ekwo ti ilé-ẹjọ́ gíga àpapọ̀ tó wà ní ìlú Àbújá ní ọjọ́ Ọjọ́rú òun ló ti gbé owó ìtanràn mílíọ̀nù 5 lòdì sí àwọn òṣìṣẹ́ ọlọ́pàá orílẹ̀-èdè Nàìjíríà nípa àṣìlò agbára léyìí tí wọ́n lò lé àwọn ará ìlú lórí. Iye owó ọ̀hún náà ni wọ́n ní wọ́n ó máa san fún ẹnìkan tó jẹ́ olùdókòwò tó wà ní ìlú Àbújá, ìyẹn Hyacinth Tunen Abera, léyìí tí ó ti di wípé wọ́n ti fi igi gún àsùnwọ̀n ìfowópamọ́ rẹ̀ fún ọ̀pọ̀lọpọ̀ oṣù láti ọwọ́ àwọn ọlọ́pàá nígbà tó ti ń gbìyànjú láti ṣe bí ẹni tó ń gba gbèsè láìsí àṣẹ ilé-ẹjọ́. Adájọ́ Ekwo, yàtọ̀ sí wípé ó pàṣẹ fún àwọn ọlọ́pàá láti sanwó ìtanràn mílíọ̀nù 5 gẹ́gẹ́ bí owó ìtújú àti owó ìbanilórúkọjẹ́ fún àwọn tí wọ́n hùwà bàjẹ́ yìí náà, ló tún ní wípé wọ́n ò túbọ̀ tún ní àsùnwọ̀n eléyìí tí wọ́n lò. Nínú ìdájọ́ ló ní lílo àti títàpá sí òfin eléyìí tó ń de ẹ̀tọ́ ọmọnìyàn ló jẹ́ òfin kan eléyìí tí ló jẹ́ ọ̀rọ̀ kan tí òfin díjú púpọ̀ sí, tó sì ti di wípé iléeṣẹ́ ọlọ́pàá tó bá tàpá sí òfin yìí tí wọ́n sì ń ṣe àṣìlò agbára lórí àwọn ará ìlú, wọn ò sanwó ìtanràn mílíọ̀nù 5 gẹ́gẹ́ bí owó ìtìjú àti owó ìbanilórúkọjẹ́.
Iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Plateau ti rọ́wọ́ tó afurasí apànìyàn kan tó ṣekú pa arábìnrin kan, Jennifer Anthony, tó wà ní ilé ẹ̀kọ́ fáfitì ti Jos, ìyẹn UNIJOS, tó dẹ̀ wà ní ìpele kẹta tá a mọ̀ sí 300 level. Afurasí yìí torúkọ rẹ̀ ń jẹ́ Moses Oko, òun náà ní ọwọ́ tẹ̀ ní ìpínlẹ̀ Benue látọwọ́ àwọn iléeṣẹ́ ọlọ́pàá tí wọ́n ti ń dọdẹ. Anthony ni wọ́n ní wọ́n ti ń wá láti 30 ọjọ́ oṣù kejìlá ọdún 2021, ṣùgbọ́n tí wọ́n padà rí òkú rẹ̀ níbi tí wọ́n ti gbé e sí ní ọjọ́ 1 oṣù kìíní ọdún yìí ní ilé ìtura kan tó wà ní Jos. Bákan náà ni wọ́n ní olóògbé náà ló jẹ́ akẹ́kọ̀ọ́ tó kẹ́kọ̀ọ́ nípa ìmọ̀ ẹ̀kọ́ tó ṣe pàtàkì tá a mọ̀ sí special education. Nígbà tó wá ń bá àwọn oníròyìn sọ̀rọ̀ ní iléeṣẹ́ àwọn ọlọ́pàá tó wà ní Jos, ẹni tó jẹ́ ọ̀gá àgbà ọlọ́pàá ìpínlẹ̀ ọ̀hún, Bartholomew Oyaka, ló ní lẹ́yìn ìpani nípakúpa tí wọ́n pa arábìnrin Jennifer Anthony tó wà ní ìpele 300 level, òun náà ló di wípé ọwọ́ ti tẹ arákùnrin kan, Moses Oko, tó jẹ́ ẹni 20 ọdún. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ, afurasí yìí ni wọ́n ní ó jẹ́ bí ọ̀rẹ́kùnrin rẹ̀ léyìí tó sì fi ẹsẹ̀ fẹ́ lẹ́yìn ìgbà tó hu ìwà ìbàjẹ́ ìtọ́. Bákan náà ni wọ́n ní arákùnrin yìí ni wọ́n ò tún fi ojú rẹ̀ bá ilé ẹjọ́ lẹ́yìn ìgbà tí wọ́n bá parí gbogbo ìwádìí tó wà nílẹ̀ láti mọ bí iṣu ṣe kú, bí ọ̀bẹ sì ṣe bẹ́. Ọmọ ọwọ́ kan tó jẹ́ ọmọ oṣù 3 ni wọ́n ní ó ti jóná títí tó fi gbé ẹ̀mí mì nínú ìjàmbá iná kan tó ṣẹlẹ̀ ní àwọn ilé oníyàrá mẹ́jọ ní agbègbè Awẹ́ ní ìlú Makurdi tí olú ìpínlẹ̀ Benue. Gẹ́gẹ́ bí ìròyìn kàyéfì ọ̀hún ṣe fi léde, òun náà ló ṣẹlẹ̀ ní nǹkan bíi aago 10:30 òwúrọ̀ ní ọjọ́ Ajé, léyìí tó sì di wípé iná ọba tó wá lójijì òun náà ló ṣokùnfà iná náà. Gẹ́gẹ́ bí ẹni tí ọ̀rọ̀ náà ṣojú tó jẹ́ amúlégbé tí kò fẹ́ kí wọ́n forúkọ òun léde ló ní iná náà bẹ̀rẹ̀ láti ọ̀kan nínú àwọn yàrá mẹ́jọ tó wà nínú ilé ọ̀hún, tó dẹ̀ bẹ̀rẹ̀ sí ní tàn kálẹ̀ títí tó fi tàn dé ibi tí ìyá ọmọ tó dolóògbé, arábìnrin Amira Abdul, tó gbé ọmọ náà sí, níbi tó ti ní kí amúlétì wọn kó máa bá òun tọ́jú ẹ̀. Bákan ló ní ìyá ọmọ yìí náà ló ti gbé ọmọ rẹ̀ tí tó sì ti lọ sí ilé kéwú ládùúgbò ọ̀hún kó tó di wípé iná ìbẹ́yọ. Àmọ́ nígbà tí ìṣẹ̀lẹ̀ ṣẹlẹ̀, àwọn èèyàn rántí wípé ọmọ kékeré yìí wà nínú ilé níbi tó sùn sí lórí àga níbẹ̀. Nígbà táwọn èèyàn fi rántí pé ọmọ yìí wà ńbẹ̀, ó ti pẹ́ jù látàrí bó ti di wípé iná náà ti pa gbogbo ilé ọ̀hún kan tó dẹ̀ fi jó ọmọ yìí kọjá ìdámọ̀. Nínú ọ̀rọ̀ tẹ̀, ìyá ọmọ yìí tóun náà sunkún lónìí nígbà tí òun wẹ̀ tán tóun dẹ̀ múra fún ọmọ yìí lòun gbé ti àwọn tí wọ́n jọ ń gbélé tóun dẹ̀ lọ sí ilé kéwú. Àmọ́ nígbà tóun ilé kéwú ni ẹnìkan wá láti wá fi ọ̀rọ̀ tóun wípé iná ṣẹ́yọ ní inú ilé àwọn, àmọ́ tóun rò pé iná kékeré ni kó tó wá di wípé ẹlòmíràn tún wá láti wá sọ fún òun wípé kóun máa lọ sílé. Nígbà tó fi délé tó rí ọṣẹ́ tí iná náà ti fà ló bẹ̀rẹ̀ sí ní ké tó dẹ̀ béèrè fún ọmọ rẹ̀. Àmọ́ nígbà náà ni wọ́n wá jẹ́ kí ọ̀rọ̀ náà tó létí wípé ọmọ òun ló ti jáde láyé látàrí bí iná tó ṣẹyọ òun bó ti jó ọmọ náà kọjá àlà, léyìí tí òun ò dẹ̀ lè gbàgbọ́ ọ̀rọ̀ yìí nítorí pé àpè yìí lòun sì gbé ọmọ náà nílé. Alukoro ọlọ́pàá náà sọ̀rọ̀ nígbà tí wọ́n ké sí bóyá ó gbọ́ sí ìṣẹ̀lẹ̀ ọ̀hún, tó dẹ̀ ní òun ò gbọ́ sí ìṣẹ̀lẹ̀ kàyéfì náà. Bí wọ́n ti fẹ́ fi ojú ẹni tó jẹ́ akọ̀wé ìpolongo ẹgbẹ́ òṣèlú People's Democratic Party (PDP) ní ìpínlẹ̀ Ebonyi ba ilé-ẹjọ́, ìyẹn Ọ̀gbẹ́ni Chika Womba náà ló di ọ̀rọ̀ kan tó ti tàn kálẹ̀ ní ọjọ́ Ọjọ́rú lẹ́yìn ìgbà tí ẹni tó jẹ́ agbẹnusọ ẹgbẹ́ náà dédé ṣubú ní ìta ilé-ẹjọ́ tó wà ní ìlú Abakaliki. Bákan náà ni wọ́n ní wọ́n gbé wá sí ilé-ẹjọ́ náà tó di wípé àwọn òṣìṣẹ́ àti àwọn ọkùnrin tí wọ́n jẹ́ iléeṣẹ́ ọlọ́pàá ọ̀hún ni wọ́n gbé wá ní nǹkan bíi aago 3 kù ìṣẹ́jú 15 ní ìrọ̀lẹ́. Àmọ́ àkókò yìí náà ló di wípé wọ́n ti sún ìgbẹ́jọ́ ìsíwájú látàrí ètò ìlera arákùnrin yìí. Lẹ́yìn ìgbà tí ìṣẹ̀lẹ̀ ṣẹlẹ̀ ni wọ́n sáré gbé kúrò ní àyíká ilé ẹjọ́ náà kí ó tó di wípé wọ́n wá padà gbé wá láti lè tẹ̀síwájú pẹ̀lú ẹ̀. Àmọ́ nígbà tí wọ́n fi tún gbé padà wá ní àkókò kejì ló di wípé arákùnrin yìí ó ti dàbí ẹni wípé ó rẹ̀ ẹ́ tí kò dẹ̀ lè dúró. Àmọ́ nígbà tí wọ́n fi sọ̀rọ̀ yìí náà ló di wípé ìgbẹ́jọ́ fi fẹ́ bẹ̀rẹ̀ kó tó wá di wípé arákùnrin yìí ó ṣubú dé ó sì dá ojú dé ní iwájú ilé ẹjọ́ níbẹ̀. Kí Ọlọ́run kó máa ṣàánú wa ni. Iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Delta ló ti fìdí ikú èèyàn mẹ́ta múlẹ̀ tó jẹ́ àwọn obìnrin méjì tí wọ́n jẹ́ ọmọ wẹ́wẹ́ àti ọmọbìnrin kan tó jẹ́ ti ilé ìjọ kan léyìí tó dà wó ní ọ̀sán ọjọ́ Ìṣẹ́gun ní agbègbè Okpanam lẹ́gbẹ̀ẹ́ Asaba ní ìjọba ìbílẹ̀ Oshimili ní ìpínlẹ̀ ọ̀hún. Ọ̀rọ̀ yìí náà ló wà nínú ọ̀rọ̀ tí wọ́n fi léde láti ẹni tó jẹ́ alukoro iléeṣẹ́ ọlọ́pàá, ìyẹn Bright Edafe, tó sì jẹ́ kó tó àwọn oníròyìn lọ́wọ́. Nínú ọ̀rọ̀ tí wọ́n sọ, àwọn tí wọ́n ń dóòlà ẹ̀mí náà ni wọ́n ti parí iṣẹ́ wọn, tó dẹ̀ di wípé àwọn èèyàn tí wọ́n tó 18 ni wọ́n dóòlà ẹ̀mí wọn, tí wọ́n sì ti yọ̀ǹda àwọn mẹ́rin kúrò ní ilé ìwòsàn báyìí.
Àwọn 11 ni wọ́n sì ń gba ìwòsàn lọ́wọ́, tí wọ́n sì ṣàkọsílẹ̀ ikú èèyàn mẹ́ta tó jẹ́ ọmọ wẹ́wẹ́ méjì àti ìyá kan. Orúkọ wọn náà ni wọn ò tí mọ̀ báyìí, léyìí tí wọ́n sì ní kí àwọn èèyàn fi ọwọ́ èèyàn wọ́ da ìròyìn tó ń lọ káàkiri wípé èèyàn 10 ló jáde láyé nù. Ẹ̀wẹ̀, ilé ẹjọ́ náà, ilé agbègbè ọ̀hún náà ló di wípé wọ́n kẹ́dùn lẹ́yìn ìgbà tí ilé ìjọsìn ọ̀hún tó dà wó lákòókò ìgbà tí wọ́n ṣe ìsìn lọ́wọ́. Wọ́n ní ilé ìjọsìn náà ló dà wó ní nǹkan bí aago 6 kù ìṣẹ́jú 5 lákòókò ìgbà tí wọ́n ṣe ìsìn ìrọ̀lẹ́ lọ́wọ́, léyìí tí wọ́n sì ní ilé tó dà wó ọ̀hún ló jẹ́ ti oníṣòwò kan tó wà tà fún ẹlòmíì lákòókò ìgbà tí ọrọ̀ ajé dojúdé, kó tó wá di wípé wọ́n mọ̀ wípé ọ̀rọ̀ yìí náà ló di wípé yẹ kí wọ́n tún ilé ìjọsìn ọ̀hún kọ́. Ẹ̀yìn rẹ̀ náà ló wá di wípé ilé ìjọsìn yìí ló dà wó, tó sì ṣe ọ̀pọ̀lọpọ̀ èèyàn léṣe, tí wọ́n dẹ̀ tún ṣe àkọsílẹ̀ ikú èèyàn mẹ́ta níbẹ̀. Ẹni tó jẹ́ oníwàásù kan àti ọmọlẹ́yìn Kristi tó wà ní ìpínlẹ̀ Benue, Apostoli Arome Osayi, ní ọjọ́ Ọjọ́rú náà ló ti kéde ikú ẹ̀gbọ́n rẹ̀ Ọ̀jìnìmí, léyìí tó di wípé kò láǹfààní láti mórí bọ́ ní àkàtà àwọn ajínigbé. Gẹ́gẹ́ bí olùṣọ́ àgùntàn àgbà náà ṣe fi léde lónìí, owó tó yẹ kí wọ́n san fún àwọn ajínigbé náà ni wọ́n san, ṣùgbọ́n tí Ọ̀jìnmìnì tó jáde láyé látàrí ètò ìlera rẹ̀. Àròmẹ̀ náà ló fi ọ̀rọ̀ léde nínú ìròyìn kan tó bà á lọ́kàn jẹ́ púpọ̀ lónìí, pẹ̀lú bó ti di wípé àwọn sanwó tí àwọn ajínigbé yìí ní káwọn sọ, àmọ́ síbẹ̀síbẹ̀ náà ètò ìlera rẹ̀ kò jẹ́ kó lè délé láàyè. Wọ́n ní gbogbo ìgbìyànjú náà làwọn gbà, ṣùgbọ́n tí kò sí ohun míì táwọn lè ṣe tàbí ìbéèrè kankan tí àwọn fẹ́ béèrè ní ọ̀dọ̀ Ọlọ́run. Wọ́n ní káàkiri orílẹ̀-èdè yìí ní ìwà ajínigbé ti wá di ọ̀rọ̀ kan tó ń tàn kálẹ̀ báyìí, tó dẹ̀ ti di iṣẹ́ kan tó gbàlú kan lórílẹ̀-èdè yìí, tó sì mú kí ọ̀rọ̀ ètò ààbò Nàìjíríà kó lè kọjá àlà. Ọ̀pọ̀lọpọ̀ àmọ́ Nàìjíríà ló di wípé ìṣèjọba aláṣẹ Buhari ló ti gbà ní ìtìjú látàrí bó ti di wípé ọ̀rọ̀ ààbò kò múnádóko bíi ti tẹ́lẹ̀, gẹ́gẹ́ bó ti di wípé ọ̀rọ̀ ti àbúrò arákùnrin yìí náà ló túbọ̀ tó jẹ́ ọ̀kan tó túbọ̀ ká lára, látàrí bó ti fi léde wípé lẹ́yìn ọ̀pọ̀lọpọ̀ owó tí àwọn san láti fi gba àbúrò àwọn sílẹ̀, àmọ́ síbẹ̀síbẹ̀ náà ó padà jẹ́ Ọlọ́run nípè ní látàrí ètò ìlera ara rẹ̀. Nílẹ̀ òkèèrè, ẹni tó jẹ́ alátakò aṣòfin àgbà kan ni wọ́n ti yìnbọn fún ní apá ìlà oòrùn ti Cameroon níbi tí ìgbésùnmọ̀mí kan wáyé, léyìí tó sì fa gbọ́nmisómi-ò-tó láàrin àwọn ẹgbẹ́ òṣèlú alátakò náà. Aṣòfin Henry Kemenede tí wọ́n bá òkú rẹ̀ ní ọjọ́jọ́ náà ni wọ́n ṣekú pa ní àṣálẹ́ látọwọ́ àwọn agbésùnmọ̀mí tí wọn ò dámọ̀ báyìí. Bákan náà, arákùnrin yìí ló jẹ́ aṣòfin àti agbẹjọ́rò fún ti ẹgbẹ́ òṣèlú Social Democratic Party tó jẹ́ ọ̀kan lára àwọn ẹgbẹ́ òṣèlú alátakò ní orílẹ̀-èdè Cameroon. Ìpànìyàn yìí náà ló wáyé ní agbègbè ọ̀hún, tó dẹ̀ ti di wípé ó jẹ́ ọ̀kan lára àwọn ohun tó mú ìdẹ́rùbani ní ẹkùn ti Anglophone. Àmọ́ wọ́n ní òkú arákùnrin yìí náà ni wọ́n rí pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ ọta ìbọn lára, tó sì di wípé ọkọ̀ tí arákùnrin náà fi rìnrìnàjò ní àkókò yìí ni wọn ò rí mọ́ títí di àsìkò yìí, léyìí tó sì ní wípé ìwádìí yóò túbọ̀ tún tẹ̀síwájú láti mọ bí ìṣẹ̀lẹ̀ náà bó ti ṣẹlẹ̀ síwájú àti síwájú sí i. Lábala ìròyìn eré ìdárayá, aláṣẹ Muhammadu Buhari ti gbóṣùbà káre fún ikọ̀ ti Super Eagles orílẹ̀-èdè Nàìjíríà fún tipa ribiribi tí wọ́n kó ní ìbẹ̀rẹ̀ ìfẹsẹ̀wọnsẹ̀ ti AFCON tó lọ lọ́wọ́ tó jẹ́ ẹlẹ́ẹ̀kẹtàlélọ́gbọ̀n rẹ̀ ní orílẹ̀-èdè Cameroon, lẹ́yìn ìgbà tí wọ́n na ikọ̀ Egypt ní àmì ayò 1-0 ní ọjọ́ Ìṣẹ́gun. Ìgbóríyìn náà ló jẹyọ ní ọjọ́ Ọjọ́rú látọwọ́ àtẹ̀jáde kan látọwọ́ ẹni tó jẹ́ olùdámọ̀ràn pàtàkì sí aláṣẹ lórí ọ̀rọ̀ ìròyìn àti ìpolongo, èèyàn Fẹ́mi Adésínà. Aláṣẹ ní òun nígbàgbọ́ wípé ogunlọ́gọ̀ àwọn ọmọ Nàìjíríà tí wọ́n nífẹ̀ẹ́ eré ìdárayá náà ní inú wọn dùn látàrí ipa ribiribi tí àwọn ọmọ Nàìjíríà kó nínú ìfẹsẹ̀wọnsẹ̀ yìí, tó sì tún rọ Augustine Eguavoen tí léwájú ikọ̀ náà àti ikọ̀ ìdánilẹ́kọ̀ọ́ láti rí i pé wọ́n jẹ́ aṣojú rere ní orí pápá, kí wọ́n dẹ̀ rí i pé wọ́n mú kí àwọn olólùfẹ́ wọn kó túbọ̀ inú dùn sí wọn, àti wípé kán jẹ́ kí orílẹ̀ Nàìjíríà kó túbọ̀ tó gba oríyìn látàrí ìfẹsẹ̀wọnsẹ̀ tó ń lọ lọ́wọ́ yìí. Kò ní jù báyìí lọ lórí ìròyìn àgbáyé fún ti àkókò yìí, àmọ́ ká tó dánu dúró, ẹ gbọ́ kókó eléyìí tá a ti mẹ́nubà ṣáájú. Àtẹ̀mọ́wá sétí ìgbọ̀nyìn pé ẹgbẹ́ òṣèlú APC ti ìpínlẹ̀ Èkó ní kò ní sí ìkọlù kankan bí ó bá ti di wípé Ọ̀ṣínbàjò bá ṣetán láti lọ díje dupò ààrẹ láti kojú Tinubu. Bẹ́ẹ̀ náà làmọ́ sétí ìgbọ̀nyìn pé ilé-ẹjọ́ ló ti gbé owó ìtanràn mílíọ̀nù 5 lórí àwọn ọlọ́pàá nípa àṣìlò agbára. Ọwọ́ ọlọ́pàá ló ti tẹ ẹni tó pa akẹ́kọ̀ọ́ tó jẹ́ ti ilé ẹ̀kọ́ Unijos tó wà ní ìpele 300 level. Ọmọ oṣù 3 kan ló ti jáde láyé látàrí ìṣẹ̀lẹ̀ iná tó ṣẹlẹ̀ ní ìlú Makurdi. Ní ilẹ̀ òkèèrè, àwọn aṣètì gbọ́ yín pé Aṣòfin kan ní orílẹ̀-èdè Cameroon ni wọ́n ti ṣekú pa látàrí àìbalẹ̀ ọkàn tó wáyé ní apá ìlà oòrùn ti Anglophone. Lábala ìròyìn eré ìdárayá, àmọ́ sì ti gbọ́ yín pé ní ti fẹsẹ̀wọnsẹ̀ tí AFCON tó ń lọ lọ́wọ́, aláṣẹ Buhari ti gbóṣùbà fáwọn orílẹ̀-èdè Nàìjíríà bó ti di wípé wọ́n na ikọ̀ Egypt ní àmì ayò 1-0. Ẹ má gbàgbé pé láǹfààní láti darapọ̀ mọ́ wa láwọn ojú òpó wa káàkiri lójú òpó ti YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ TV. Ẹ gbìyànjú kẹ́ subscribe, kẹ́ ẹ dẹ̀ tẹ aago ìránnilétí. Bákan náà lójú òpó ti Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lójú òpó ti Instagram, gbàgede ìmọ̀_22. Ẹ láǹfààní láti wá polówó ọjà yín níkànnì BGI TV nípa pípé ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tó ń lọ lójú amóhùnmáwòrán yín. Bákan náà ni iléeṣẹ́ BGI TV máa gbàlejò àgbà ọ̀já gbóhùnsáfẹ́fẹ́, ìyẹn Oríyọmí Hamzat, fún ìfọ̀rọ̀wérọ̀ ní ọ̀la tàbí lọ́tùnla. Àmọ́ bí gbogbo ọ̀rọ̀ wọn ṣe lọ náà la máa jẹ́ kó máa dé sétí ìgbọ̀nyín títí dìgbà tó tún máa pàdé lórí àwọn ètò wa àtàwọn ìrìn wa lẹ́yọ̀ sọ́kà. Èmi ní Àánú Olúwapọ̀ Adéọlá, ẹ kúrọ̀lẹ́.